Bí ẹ ṣe ò wọ́pọ̀, lérú mọ́gàlè kó dé.
Ibi àṣàṣì èèdì àríṣe ọdún yẹn níbí.
Bídèmí! Awífúnni kó tó dání.
Àgbà ìjàkadì ni.
Ṣebí a ti sọ fún ẹ pé o gbúdọ̀ wá síbí.
Nǹkan tó jẹ́ aláìgbọràn rí, ojú à rí.
Ẹgbọ́n bẹ́ẹ̀ jẹ́, ẹgbọ́n bẹ́ẹ̀ jẹ́. Tani gẹ́gẹ́ jẹ́ lágbára ni? Ẹgbẹ́ lẹ́mi pa ni. Onísáíkò.
Rárá sá, ẹrù bẹ́ẹ̀ ni. Sẹ́yìn orí wọn ni.
Mi ò rẹ́ni wọ̀n lẹ́tẹ̀ẹ́ mi bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n máa wá sí ẹ̀ máa wá, wọ́n máa padà wá, ẹ̀ máa wá. Tó bá ṣọ̀ fún yín, ó yẹ padà wá.
Èmi sọ pé agbára káká ni mo fẹ́ fi jẹ ayé, èmi ò fẹ̀sọ̀ pẹ̀lẹ́ jayé, mo fẹ́ kánjú la ọbẹ̀ gbóná.
Ọyún bá kánjú wá kánjú kù.
Irọ́ ni, èmi ò lè kánjú kú kankan. Pátápátá àwọn mi ò bò, máa fi tetracycline capsule sí, ó máa jiná, máa tún la ọbẹ̀ gbóná mi.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni wọ́n fi rán ọmọ èèyàn, ìwọ gangan ló máa ṣe.
Kí wàá ní tó fẹ́ ká ṣe?
Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé ẹni tó juni lọ, ó lè juni nù.
Bí tabadé, a máa ra awọ́ ẹ̀bẹ̀ sí wọn.
Abẹ́ wọn.
Sórí.
Elédùmarè.
Wọ́n bẹ̀ wọ́n.
Ìyín kó láyé.
Ẹjọ́.
Ń dàbọ̀.
Bẹ̀ wọ́n, ẹjọ́ tó lọ́lọ́.
Ìmọ̀ ọ̀ra o.
Kọ́ máa rọra kọ́ ló sọ yẹn. Ó rò pé mi gbé dè tí ẹ fẹ́ yẹ.
bẹ̀ ọ́ Ẹ̀bẹ̀ ni mo Ẹ̀bẹ̀ ni
tí ẹ fẹ́ pọ́n ni. Tí ẹ fẹ́ wáyé, ẹ fẹ́ bàjẹ́ ni. Mo ní kó bá ń bẹ àwọn èèyàn. Àtú méjì ló ń bí. Tí wọ́n jọ máa yẹ, ọjọ́ máa lù wá pa ni. Tí ẹ jọ máa bàjẹ́ ni.
Ẹ̀bẹ̀ ni mi.
Bẹ́ẹ̀ wọ́n dáadáa.
Ìyín ó kú o.
Ẹjọ́.
Ń dàbọ̀.
Ń dàbọ̀.
Ìyọra.
Ìhọ́ra.
Ẹ̀bẹ̀ ni mi bẹ̀ o.
Ẹ̀bẹ̀ ni mi bẹ̀ o.
Èèyàn a máa bẹnu ẹranko, ẹranko a sì máa bẹnu èèyàn.
Tí n bá ṣe pé ìwọ ló ń dúró sínú ṣọ́ọ̀bù mi, mi bá lóò ní ṣoríire láyé yìí níwọ̀ ọmọ yìí pẹ̀lú òṣì tó wá kó bá mi yìí.
Torí tá a bá ń fi gbogbo ọjọ́ ta fi ń bọ̀ ọ̀bọ pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀, tó bá dọjọ́ kan tá a bá fún, ó máa bínú.
Gbé gbogbo ẹni òṣìṣẹ́ ọ̀hún, orí ọ̀bọ ti dàrú, orí ẹni tó fi wú ọ̀bọ ti dàrú.
Lunch pack ọmọ mi ń dà.
Ṣé ó lọ school?
Irọ́, ó ń lọ lé kéwù ni.
Èmi ni kò máa wò.
Èmi lèmi ní kó wá. Normal mo máa ń tọrọ káàdì lọ́wọ́ mi bí tí mo máa ń fún ẹ náà.
Gbàtẹ́ ṣì ń jọkọ̀, wọ́n dẹ̀ sọ fún wa, wọ́n lè máa ń tọ̀dọ̀ lọ́wọ́ ọ̀gá mi náà ní kó ṣe
O tún sọ débẹ̀ fún ọmọ yìí.